Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Má tó lójú kọsẹ̀. Tó bá ti ń yà kan lọ, tọ́nà ẹ̀ bá jìnnà sí ẹ, o lè zoom ẹ̀ látọ̀dọ̀ ẹ̀ kó tún padà jáde. Ó ṣe zoom. Ó lè rí ibi tó fẹ́ rí yẹn kó zoom ẹ̀ kọjú ẹ̀ síbẹ̀. Wàá tún padà. Wàá tún padà. Okay, this is the palace. Lọ́dọ̀ ẹ lọ sí palace rẹ. Okay, kọ́ ṣe lè ṣe náà. Inú ààfin ọba rè, inú ààfin ọba rè, but it's still going up. Wàhálà sí wa. This is the palace, the king's palace. And quickly, let me show you a trick. Come. Ntẹ́ẹ̀rì inú fíìmù rè ilé alámọ̀. That is tó la ṣe síbẹ̀. That place you're seeing, that place, ilé búlọ́ọ̀kù ni o, ilé búlọ́ọ̀kù ni. Come back. But ìyẹn rí làmọ̀ nìkan ni. So this is what we are going to see. Come. So gbogbo bí, all this is palace. Palace padà ló kù. I'm at you. So this is another space. Another space for Kingstone. Ilé ọba mi rè. Okay, and this is the gate out. Nípa àwọn èèyàn máa gbà wọ́n ní àpò. This is the wall of the palace. Okay.
Ọ́fíìsì àkọlẹ̀ àwọn ẹ̀ṣọ́ ọba. Okay, so this is the entrance to the palace. Okay, that's what you know. No, go, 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 go there. Go there, go there. Lọ síwájú náà. Entrance ni. Ilẹ̀ tá a fẹ́ lẹ́ẹ̀kan ẹ̀dá náà.
Òun lélẹ̀.
Okay. Bó ní ta ọ̀dọ̀ wá dé?
Ibi bá.
Ẹ̀hẹ́, ẹ̀yà, lọ sẹ́yìn náà. O lè zoom láti bẹ̀. Wà kó tó zoom. Jáde, jáde. So this is the entrance to the palace. This is the entrance to the palace. So we are still doing it o. It's still very much. But we're gonna do it. So, Bàbá Adigun, láti ilẹ̀ bẹ̀rẹ̀, má bọ̀, má bọ̀ láti bẹ̀. Má bọ̀. Má bọ̀, má bọ̀, come, come. So, ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn, ó gùn gan. So, tá bá kọ́ bí, a ṣẹ̀ máa kọ́. Okay, we have like 8 and 1/4 of a plot times 10. Níbẹ̀, that is 10 acres, but the 10 acres is 8 at 1/4 of a plot. So that's where we are building another ìlú. Bóyá ilẹ̀ north ṣá, but ilẹ̀ Yorùbá là ń kọ́ bí. And this is Adigun, olórí polo bí ìlú Ègùn. Jẹ́ olópé báyìí dé rẹ̀.
June 11.
June 11, ó ti darúgbó sínú oko yìí. Ó ṣe ìbímọ Adigun, ṣe ìbímọ ni o, bàbá àlìmọ̀.
Àwa nìyẹn.
Bàbá àlìmọ̀. So we are getting there. We get there inshallah. Ìbẹ̀rẹ̀ kéésì oníṣẹ́ ẹni bá forí tì í dópin làgbàlá o. Mo kàn sọ yakuya mo ya mo kàn zoom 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 ah.
Ní àwọn aláyọ̀ yìí, ká gbé lọ síwájú ìta ẹ̀.
Níbo ṣé inú compound yẹn? Ẹ because àwọn nǹkan tó ń ṣe máa ṣe lójú ọkọ ilé o, lion, lion, lion yìí, wọ́n máa bu àwọn ọ̀tá mi jẹ. Lion yìí, àbọ̀ ẹnu lion yìí wọ kò lè gé èèyàn jẹ dáadáa, ẹnu ẹ̀ wọ. Mo ti bá àwọn artist tó máa ṣe fibre glass sọ̀rọ̀, so tó bá ti lè da kókò bo bí tán, tó bá da kókò bo bí, ah, but Àdìgún, double double block àti cement ẹ̀rọ síbi ó lè pààyàn.
Ah, ní ẹ wo àwọn tẹ́ ní kan rọ́ sí yẹn náà, wọ́n ní kò nídìí pé kan tán bá rọ́ pé kò nídìí nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ̀rọ o. Ah.
Pé number one, wọ́n ní kò ń ṣe.
Ẹ̀rọ kó lè dọ́gba pẹ̀lú yòókù ni Àdìgún, kó lè dọ́gba. Mo mọ̀ pé cement yẹn pọ̀, mo mọ̀ wọ́n bá rọ́ àti rọ́ round, ó ku ẹgbẹ́ yìí.
Níbi 10 bags làwọn ti lò, wọ́n lò jù bẹ́ẹ̀ lọ dáadáa.
Ah, of course, ó ju 10 bags lọ tán fi rọ gbogbo bẹ́ẹ̀, ó ju 10 bags of cement lọ, but iye tó kù.
Kéré ẹ̀ lásán, wọ́n máa ń já mẹ́ta mẹ́rin.
Ok, kan kéré tó fi ó mọ̀ pé ok, ibi màá la ṣe dé, a máa mọ́ débì, cement máa wà nù bí.
Tó kù bẹ́ẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn ilé cement wà nù, so ó dẹ̀ débì, so ìwọ̀nba tó kù láti bẹ̀rẹ̀ síbẹ̀, ẹ̀rọ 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 ẹ̀rọ. Ọlọ́run náà ni ó ràn wá lọ́wọ́, Ọlọ́run ni ó ràn wá lọ́wọ́, but double block àti cement ó lè pààyàn, double block. So we are getting there. A níjọ́ rẹwà á dèbẹ̀ njọ́ kan. Mo fẹ́ tàbá, mo fẹ́ gbalẹ̀ ẹ̀ṣẹ̀ padà. Ok, kitchen ṣé báwo yìí ẹ gbọ́ wúlò gan.
Ní kò tiẹ̀ fún wa ní problem kankan rárá.
Ọlọ́mọdé fún ọmọ fẹnu pé ọlọ́mọdé fún wa problem owó òsì lọ́ọ̀ mi bọ́.
Wọ́n bẹ̀ yẹn ni ibẹ̀ yẹn.
Ẹ a máa sáré gbẹ́mí síbẹ̀ yẹn náà.
Wọ́n ti ní kán bá wọn tó ti bẹ̀rẹ̀ sí same thing.
A máa pe Fálétí, a máa pe Fálétí, ṣé ń gbọ́? A máa pe Fálétí kó wá gbẹ́ tibẹ̀ yẹn. Ẹ parí kíní yìí o, igi tí ń wù o. Ah, Àdìgún, wàhálà ṣì wà. Ok, àwọn ẹṣin yóò ṣẹ́gun, àwọn ẹṣin lé ní ibà.
Wọ́n ti gun eléyìí tí ń làágùn. Ele ele ele. Àwọn ẹṣin tí ń rorò, kí lẹ ṣe fún wọn? Ẹṣin yẹn ọ, ẹṣin tó ọwọ́ ẹ̀ wọ ẹ̀. Ó ní òun kọ́, òun kọ́, ayé ẹ̀kọ́ yìí ni. Ah, ẹṣin yẹn dẹ̀ fine.
Wọ́n bá ṣe fọ́, wọ́n máa ń dán bí.
Ẹ tọ́jú abo ẹṣin yìí. Ó bímọ kú. Téèyàn kan bá bímọ kú, wọ́n máa ń tọ́jú èèyàn. Ẹ tọ́jú ẹ̀. Peace out, we're getting there. Àdúgbò rẹ o, bàbá àlèmọ. Ta ló lè gẹṣin jù nù yín? Ta ló fast jù? Ta ló fast jù nù yín? Mi bá ti yà yín lẹ́ẹ̀kan tán gẹ̀ẹ́sì kí wọ́n tó fast jù. Ẹ bá tẹ ẹ fẹ́ gùn. Àwọn ẹṣin wọlé àti gùn tẹ́lẹ̀. Ó yá, ẹ wá sáré. Ẹ wá sáré. Ẹ má fi jánu sí wọn lẹ́nu o. Ẹ má ṣe wọn léṣe o. We get money wey no get. Yeah. Ó yá, tètè, fídíò máa tán. Sọ́mà. Ẹ ṣe àlàó lọ. Ẹ ṣe àlàó lọ. Bàtà làwọn ti gbọ́.
Ẹ wo ṣúgẹ́ yìí. Ilé ìyá lọ gbé. Akí ọ̀pá ilé yìí. Akí ọ̀pá. Ẹni ẹ̀yà wèrè bí. Akí ọ̀pá yóò ó ti jábọ́.
Ṣáàgémù ló gbé.
Ẹni ẹ̀yà wèrè bí.
Kò ya wèrè tẹ́lẹ̀, kí ló dé táwọn ẹṣin ti ya wèrè ń sìn?
Lọ́jọ́ tí a lọ fi ya iṣẹ́ níbi Fábísógun.
Wàhálà mi rí wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.